Sere ofo, oh, oh, aya o, gbebun wọlé mo, nẹjẹlẹ mero lẹ yan mi, enya yẹyẹ dishi enyu wa be sere fo. Aya o, jabo kareli. Nẹjẹli ye wa be sere ofo, Kofi André wa o, nẹjẹ mero lẹ fo. Nya yẹyẹ dishi wa be sere ofo, abose mo nya lọ me wa be sere ofo. Enyo nya she ye Jésus wa be buka o. Enya mu ye Jésus lẹ le ja o. Nẹjẹ yi wọ e, nẹjẹ yi gbe, enya mọrọ nọ shi enyu wa be sere fo. Asamoah Bernardo. Aya o. Enyo nya she ye Jésus wa be buka o. Enya mu ye Jésus lẹ le ja o. Nẹjẹ yi wọ e, Sophie Dauphine. Eya mọrọ nọ shi nẹjẹ wa be sere fo. Ami wọn ro bẹ gbafọ, bawubu fidi wo, fọnà fèwú yalẹ mi ẹ, yako. Fọnà fèwú yalẹ o, fọfà fi yiwọ wo, nẹjẹ fọfà fi yigbe wo, yako. Michel ye wa be sere fo, nẹjẹli ye wa be sere fo. Enya sẹ yẹyẹ shi, mọrọ nọ shi, enya oku dishi nẹjẹ ye nya wagalẹ shi. Papa Renaud, Ofebe Yofishi. Asamoah Bernard Claude. Eloru, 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 eloru o. Egbe nẹ nọ. Egbe nẹ nọ. Egbe nẹ nọ. Egbe, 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 egbe. Ah, aboda, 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 aboda. Eyi bẹtẹ, bẹtẹ, bẹtẹ. Ah, bẹtẹ, bẹtẹ. Ah, bẹtẹ, bẹtẹ.